Tó ọmọ Yorùbá àtàtà, ẹ kú déédéé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tá a bá bá yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa lónìí. Ṣé ẹ ti gbọ́ nípa àwọn àìsàn tó ń bọ̀ wá sórí ilẹ̀ ayé? Èyún ení. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ ti gbọ́ pé òkè ńlá rìbìtì ìkan ṣeé ṣe kó balẹ̀ gbùdà sórí ilẹ̀ ayé? Ẹ̀bùn àwọn áńgẹ́lì, báwo la áńgẹ́lì ṣe ń wáyé? Ẹ̀ṣọ́ ọ̀rọ̀ aláàbò dé lórílẹ̀‐èdè Yorùbá àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ láìpẹ́ yìí? Ẹ dákun, kí ni wọ́n rí wí fún? Báwo ni Ọ̀jájúní Joseph, báwo ló ṣe bọ́ nínú ọgbà ọwọ́ àwọn ajínigbé? Kí wàá ló kàn tí Tinubu máa ṣe lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá? Kí ló kàn tó lóye Sunday Adéyẹmọ, bàbá Bánjí Akíntóyè? Ipa wo lókùn tí wọ́n fẹ́ kó? Ọ̀nà wo lókùn tí wọ́n fẹ́ gbà? Gbogbo béèrè tí mò ń béèrè lọ́wọ́ yín yìí, èmi náà ò lè dáhùn ẹ̀ o. Ìrètí wo ló wà fún àwọn ọ̀dọ́? Ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ wẹ́wẹ́ nílé, lọ́kùnrin ni obìnrin ni, ó lọ iléèwé ni kò lọ ni, iṣẹ́ wo gangan gan ló ń bẹ fún wọn? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun ló ń bẹ nínú fídíò tí ẹ fẹ́ wò yìí, níbi tẹ́ ẹ ti lọ bá bàbá wa prophet and scientist pàdé, Olúṣọlá Àlàbí, prophet and scientist Olúṣọlá Àlàbí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì tó rí àánú gbà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí, bàbá yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ lórí ètò ààbò àti ọ̀nà tí ọmọ Yorùbá máa gbà tá a fi bọ́ lóko ẹrú. Wọn ò ṣàìsọ nípa àwọn lọ́balọ́ba, bẹ́ẹ̀ wọn ò ṣàìsọ nípa June 12 àtàwọn ìṣẹ̀lẹ̀ níńlá níńlá, pẹ̀lú ìrètí fún gbogbo ẹni tó bá ní ẹ̀dùn ọkàn àbí ìṣòro kan nínú oṣù tá a wà yìí tí í ṣe oṣù kẹta, ìrètí tó ń bẹ fún gbogbo èèyàn. Ìdí nìyí tí mo fi sọ fún yín wípé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí. Ẹ jẹ́ wọ̀ gbòòrò ayé lọ dáadáa. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ àwọn àṣírí ń bẹ o. Kí ni irú ẹ̀bùn áńgẹ́lì fún toṣù yìí? Báwo ló ṣe máa rí? Kí ni yóò jẹ́? Iṣẹ́ wo ló máa ṣe? Bẹ́ẹ̀ ṣe wá ń wò ó, ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wòlíì torí àánú gbà, kẹ́ ẹ máa gbọ́ ohun tí wọ́n sọ, kẹ́ ẹ máa wá bí pè wọ́n pé tó nǹkan báyìí lèmi fẹ́, ọ̀nà báyìí mo fẹ́ gbé gbà, báwo ni kí n ti ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀. Ọ̀yá, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ já tara ṣàṣà, ẹ já lọ bá wòlíì torí àánú gbà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, bó bá jẹ́ gbà àkọ́kọ́, bá mi subscribe sí channel yìí, ẹ̀kẹ́ lè bá a máa rí wa gbọ́ dáadáa. Ọ̀yá, ẹ nìṣó níbẹ̀, òun rèé. Bàbá, ẹ kú déédéé àsìkò yìí.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ kí gbogbo àwọn tán wò wá jákèjádò àgbáyé lórúkọ Jésù. Ìrètí nínú ọdún ìwọ̀n ò ní fi ṣàpínlé.
Àmín Jésù.
Agbára Ọlọ́run tó ń gbarí fúnni, agbára Ọlọ́run tó ń woni sàn, agbára Ọlọ́run tí mú kí ire ayé èèyàn tẹ̀ èèyàn lọ́wọ́, lórúkọ Jésù, kò wọnú ayé yín lọ.
Àmín.
Kọ́kọ́rọ́ solution táyé ń wá kiri, kọ́lọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Ire táyé ń wá kiri, mú solution rẹ̀, kọ́lọ́run kó fi sáyé yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, lọ́dún yìí, lọ́dún yìí, lọ́dún yìí, lórúkọ ayé ò ní ta ẹ̀jẹ̀ yín sílẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run kó ṣíji bò yín.
Àmín.
Ògo ni forúkọ Olúwa Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Àmín, àmín. Ẹ bàbá, ká ṣe gbogbo ẹ̀ ní pápápá tí wọ́n ń ra ìrèké nílẹ̀ pápá. Ibí láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ tí n bá kọ́kọ́ kì í pé ẹ kú ọjọ́ bíi méjì mẹ́ta tí a ti gan ní ara. Lórí ọ̀rọ̀ ààbò nílẹ̀ Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, láìpẹ́ yìí, ní nǹkan bíi ọjọ́ 14 sẹ́yìn ni wọ́n gbé ògbóǹtarìgì nínú àwọn ọmọ Yorùbá tó tún jẹ́ ọ̀gá nínú ẹgbẹ́ Pan Yorùbá kìnní kan táwọn pè ní Afẹ́nifẹ́re. Tárákùnrin yìí tó sì lo odidi ọdún ọjọ́ 12 tí ìrètí ti pin fún ọ̀pọ̀lọpọ̀, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ wá gbé asunkún lórí kìnní dánwò, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀bọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ẹ dákun, ọ̀nà wo la lè gbà tí a fi máa dẹ́kun irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó fi jẹ́ wípé irú èèyàn bí irú arákùnrin ni wọ́n rí gbé, olówó, ọmọ èèyàn, ọlọ́lá, ó ní gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ náà ajínigbé jí gbé?
Ṣe rí, Lákọ̀ọ́kọ́ ná, Bíbélì sọ wípé ó ní ní ìkẹyìn ọjọ́, ó ní ìgbà ewu yóò dé.
Ìgbà ewu dé.
Ìgbà ewu yóò máa dé. Ìgbà ewu yẹn la wà yìí o.
Ìgbà ewu la wà yìí.
Ìgbà ewu la wà yìí.
Tọ̀.
Torí pé àkókò ní tó jẹ́ pé ṣe rí ibi tí ìlú àti orílẹ̀-èdè tí wọn ò bá ti ka ètò ààbò sí, wàhálà púpọ̀ máa wà ń bẹ̀.
Wàhálà pọ̀.
Ìlú tí wọ́n bá ti gbé owó tí wọ́n ti gbé lékè ohun gbogbo, àwọn tí ó máa máa ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ bá kílẹ̀ porúkọ rẹ̀.
Joseph Ọ̀jájúní.
Joseph Ọ̀jájúní.
Prince Joseph Ẹniọlá Ọ̀jájúní.
Ká bá a dúpẹ́ pé ajá tó relé ẹkùn tó bọ̀. Wẹ́ ẹ̀ ṣe rí ní lọ tó padà dé yìí, èmi gbàgbọ́ pé òun náà wà lára àwọn tí ó máa sọ̀rọ̀ yìí pé ó yẹ kí òmìnira kó wà. Torí pé tí Ọlọ́run ò bá kó yọ níbi tó lọ yẹn, tí ò bá padà dé, by now ọ̀nà ìbá ti jìn.
Bá a wà.
Ṣùgbọ́n Ọlọ́run fún un ní second chance. Fún Ọ̀jájúní, second chance. Má dẹ̀ ṣi second chance yẹn lò. Ọlọ́run kàn lè mú ẹ la àwọn ìpele kan kọjá torí ntọ́lọ́run fẹ́ lò ẹ́ fún. Tí wọ́n bá ń pè fún òmìnira, òmìnira ṣẹlẹ̀, ẹni tí ò bá tí ì wọnú ìṣòro rí kò ní mọ̀ tí wọ́n ẹni tẹ́bi ò parí tẹ́ bá kò ní mọ̀ tán pè ní kéèyàn ó yó. Kò lè mọ̀ yàtọ̀.
Kò lè mọ̀.
Ẹni tí ò tí ì fẹsẹ̀ rìn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń rìn lábúlé láyé ìjọ́sí láti ìlú kan, ẹsẹ̀ lásán rìn lọ sílùú míì. Tírú ẹni bẹ́ẹ̀ tán bá ra káńfàsì fún, ṣe mọ̀ pé bí ó ṣe rí ó máa yàtọ̀ sẹ́ni tó pé láti dọ́gbọ́n ti bí iná ti ń ra bàtà fún. Bó ṣe lọ sí ihò àwọn ọlọ́ṣà, ihò àwọn apanirun, ihò kìnìún ayé, tọ́lọ́run tó tún fi àánú tó tún fi mú un jáde, ó yẹ kó ní nǹkan tí ó ṣe nínú ayé fún ìran ọmọ Yorùbá nípa pípè fún òmìnira. Ó yẹ ká kí kú oríire, ká dẹ̀ kí pé ajá tó relé ẹkùn tó bọ̀. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ sà?
Ó ń gbádùn yín, bàbá.
Second chance tọ́lọ́run fún, kó má ṣì lò, torí kó léwu.
Kọ́ padà níbi lílòdì sí àwọn tó ń pè fómìnira.
Ó lè mọ àwọn tó ń pè fómìnira, wọn ò sínú ìgbèkùn, ṣe bóun ló lọ nínú ìgbèkùn ló padà dé yìí. Ẹ jẹ́ kó sọ ìrírí rẹ̀, ṣe bí láìpẹ́ yìí yóò máa sọ ìrírí tó rí ń bẹ̀.
Yóò sọ, ó wà lọ́sítù báyìí lọ́wọ́lọ́wọ́.
Mo wo fídíò kan tán ń gbébọn sí láyà, tó ń fọwọ́ Àánú ọmọ ènìyàn ó ṣèèyàn.
tó ń fọwọ́ tì í.
Ẹni tó bá ní ìfẹ́ ọmọnìyàn dénúdénú, àánú máa ṣe yín pé ènìyàn lára kí ni yóò máa rò ní àkókò yẹn. Bí ẹni yẹn bá ní 100 million, 200 million lákàntì, kò jẹ́ nǹkan kan, is useless at that moment. Kò sí nǹkan tó lè jẹ́ at that point, you will never remember anything. Nǹkan méjì tí arákùnrin Ọ̀jájúní yóò máa rántí nínú ibi tó wà, á máa rántí Ọlọ́run, á dẹ̀ kó òun àtiwà tó wù nígbà tán gbé.
Pé Olódùmarè, ọwọ́ rẹ mo fẹ̀mí mi lé.
Bẹ́ẹ̀ ni.
Fídíò yìí àti bẹ́ẹ̀ ni bàbá wa Sunday Adéyẹmọ àti Professor Banji Akíntóyè wò tí wọ́n pè wá pé ká máa bá wọn pariwo ẹ̀ síta gidi, káwọn èèyàn ó dìde kí wọ́n ran arákùnrin yìí lọ́wọ́ àwọn nítorí pé àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni kẹ́mi ọmọ Yorùbá kankan bọ́ níwọ̀nba ìṣẹ́jú tó kù yìí.
Ẹ mọ̀ pé gbà tá à ń gbàdúrà fún Yorùbá Nation ní Sátidé tó kọjá, ẹ sọ̀rọ̀ ẹ̀ nínú A dẹ̀ gbàdúrà fún pé Ọlọ́run kó àánú ló lè kó jáde.
A sọ nínú àdúrà.
A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó jáde.
Ah, Ọlọ́run ṣeun.
Mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ mọ̀ bí tó ti wá.
Èmi náà ò tiẹ̀ mọ̀ bí ó ti wá.
Ṣùgbọ́n ìfẹ́ ọmọ ni a fẹ́ kí èèyàn wà nù ìṣòro.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣe àdúpẹ́. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ nípa àwọn ajínigbé àti bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ kan nígbà kan, ẹ ní àwọn ọba, ó dàbí pé oṣooṣù báyìí ni àwọn lọ́balọ́ba wa yìí làṣírí wọn ń tú.
Tẹ́ bá rántí ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, ìgbà tí àwọn lọ́balọ́ba fẹ́ ṣèpàdé lákòókò yẹn, tí wọ́n náà polóyè Sunday Igboho. Nǹkan tí mo sọ ń gbà yẹn ni pé láàárín oṣù 6 sí àkókò, ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ sí àwọn ọba. Ṣé ẹ rí tí àwọn ọba bá ti jẹ́ oníjẹkújẹ, àwọn ìṣẹ̀lẹ̀ Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń tú àṣírí wọn. Mo sọ ń gbà yẹn pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ò ẹ gbọ́rú ẹ̀ kó máa ṣẹlẹ̀ sọ́ba rí, ẹ máa máa gbọ́ wọ́n ti ń rọ́ba lẹ́wọ̀n sí o.
Ọba tó ti lọ bọ̀.
Wọ́n ti ń rán ọba lẹ́wọ̀n.
ọ̀là Wò wá.
Ẹ wá imagine pé irú àwọn ọba táṣìírí wọn tú yìí, ó wá jẹ́ àwọn ni wọ́n kó 80% ọba nílẹ̀ Yorùbá káàzùm.
Ilẹ̀ rọ.
Ṣe mọ̀ pé kò ní dáa rárá?
Ogun dé.
Òun ni ó ṣe jẹ́ pé Ọlọ́run ṣe ń kìlọ̀ fáwọn lọ́balọ́ba pé ẹ ṣòótọ́. Èyí tí ò bá sòtítọ́ máa wọnú ìṣòro. Kì í ṣàwọn eléyìí ni àwọn tẹ́ ẹ rí kékeré ni.
Kékeré nu.
Ó sì ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sì máa fayé lẹ̀ tẹ̀lé tẹ̀lé ni. Ní gbogbo tẹ̀lé tẹ̀lé, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n sì máa fayé lẹ̀, àwọn ọba wọ́n sì máa lọ, èyí tí ó máa ṣẹ̀sín náà máa ṣe. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà fún gbogbo ọba Rere, tó ń fẹ́ ìlọsíwájú ọmọ ilẹ̀ Yorùbá, ní pé Ọlọ́run máa jẹ́ ká pẹ́ lórí àpèrè àwọn bàbá wọn.
Àṣẹ.
Ìwà láàyè Ọlọ́run àwọn ọmọ ogun yóò wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo ọba tó bá jẹ́ pé wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́ ni, ìdàkejì àdúrà yẹn náà ló máa jẹ́ tiwọn. Àwa ò ṣe pé o, ṣùgbọ́n téèyàn bá ń pè fún òmìnira, òyìnbó kan ní fighting for freedom, ó ní fighting for freedom is the fight everybody must fight. Ìjà òmìnira, ìjà téèyàn máa ń jà ní.
Tí gbogbo èèyàn gbọ́dọ̀ jà.
Má foko mi sọ̀nà mọ́, ọjọ́ kan lèèyàn máa kọ́.
Ìjọ kan là á kọ́. Bẹ́ẹ̀ ni.
So tí Yorùbá náà, àwọn orílẹ̀-èdè kan wà lágbàáyé, ẹ lọ wo àwọn orílẹ̀-èdè péréte péréte, wọn à tó nǹkan kan nù ilẹ̀ Yorùbá. Àrò orílẹ̀-èdè tó jẹ́ gbogbo population wọn is around 1 million. Orílẹ̀-èdè tó jẹ́ tí ò tó 1 million gan wà tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa lágbàáyé. Òun la ṣe ń sọ pé ẹ jẹ́ kí ìran ọmọ Yorùbá ó lọ, ẹ jẹ́ kí idea àti Yorùbá gan ni, ẹ jẹ́ ká lọ practicalize ẹ̀. Sáàmù Psalm 137, ó ní àwa ó ṣe kọrin Olúwa ní ilẹ̀ àjèjì. Iṣẹ́ wà fún ilẹ̀ wa. Báwo lẹ ṣe fẹ́ kọ́ nígbà tí ilẹ̀ Yorùbá ò bá dúró?
Tí ò sí ní òmìnira.
So òmìnira yìí, gbogbo èèyàn ni ó pè fún, àgbàdúrà fún ni, torí pé Yorùbá ò lọ́kọ́ àdẹ̀ ládàá.
Àníbọn.
Èmi ò dẹ̀ lè advice pé kí ìran ọmọ Yorùbá kan lọ gbógun tìjọba Kẹ́ ẹ sọ di open confrontation, torí pé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa bá a lọ.
láyé. Kò possible.
But ẹ lè gbàdúrà, you can dialogue, you can pray and you can take step. Ọlọ́run dẹ̀ máa gbalẹ̀ Yorùbá fún wa. Ṣùgbọ́n nǹkan kan dájú, Yorùbá nation máa dúró. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun tó bàbá, ẹ ṣeun ní abala abẹ́ni. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe mọ̀ yín tí wọ́n máa ń pè ní pé tó prophet and scientist, ẹni ẹ̀yin nìkan ló dàbí pé tèmi ti gbọ́ rí tẹ́ ẹ kó nǹkan méjì papọ̀, ẹ mú tọlọ́run, ẹ sì tún mú ti ìmọ̀ ìjìnlẹ̀ tó ń tú àṣírí Ọlọ́run, torí àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ̀nsì, wọ́n máa ń tú àṣírí ni.
Ẹ ṣe wá rí, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì kì í ṣe pé ó ń tú àṣírí Ọlọ́run.
Kí lẹ wá ń ṣe?
Let's look at the Bible now.
Kí ló wí?
Bíbélì sọ fún wa pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. But the science explained that verse to us.
Pé?
Wọ́n ní in the beginning God created heaven and earth. Nínú sáyẹ́ǹsì, àwọn ṣàlàyé process bó ṣe ṣẹlẹ̀. Tẹ́ bá sọ wípé Adé jẹun, ẹ sọ ni. Ṣùgbọ́n ẹnìkan wá dé, ó ní nígbà tó di aago 1 ọ̀sán, Adé lọ sọ́jà, ó ra rice, ó ra ata, ó ra ewé.
Ìyẹn ń fa
ó gbé, ó ń ṣàlàyé. Ṣùgbọ́n ẹnìkan ti sọ kókó, Ọlọ́run sọ pé òun dá ayé àtọ̀run bọ̀, kò yé wa bó ṣe dá.
Lẹ́yìn wa ń ṣàlàyé.
So, Onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, tẹ́ bá lọ wò ó, gbogbo àwọn ẹ̀, Bíbélì sọ fún wa pé erùpẹ̀ ilẹ̀ ni Ọlọ́run fi dá ayé àtọ̀run, but ó ti wà scientifically proven now wípé erùpẹ̀ ilẹ̀, àwọn calcium, àwọn eegun, àwọn oríṣiríṣi nǹkan tó wà ní ara èèyàn, ó wà nínú ilẹ̀ náà.
náà lónímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì.
Àti discover ẹ̀ nínú ilẹ̀, ó wà nínú ilẹ̀.
Pé ẹ̀yin náà ti gbà pé tó inú ilẹ̀ ìpẹ́ tọ́lọ́run mú yẹn ló sọ de egun, dẹran, de gbogbo ẹ̀.
So Even though we have some atheists tí wọ́n gbàgbọ́, still àwọn tó gbàgbọ́ pé Ọlọ́run wà, Wọ́n sì gbàgbọ́ nínú wọn, lèmi jẹ́ ọ̀kan nínú wọn.
wọ́n wà. Ọ̀dà. Ẹ̀hẹ́n, náà ni mo bí tí mo fẹ́
So mo ṣe máa sọ pé the God of the Bible is the God of science. Ọlọ́run tó ṣẹ̀dá Bíbélì, òun náà ni Ọlọ́run tó ní ìmọ̀ sáyẹ́ǹsì.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, oṣù kẹta la wà yìí. Nínú oṣù yìí, gẹ́gẹ́ bí onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, láti bí ọjọ́ mélòó kan làwọn èèyàn ti ń pè mí pètò àwọn tó tún gbọ́ rumours o, wọ́n tún gbọ́ bákan pé kinní kan, ìjákulẹ̀, ìjà, kí náà ń pè é?
Àpáta ńlá
ìdágìrì kan máa bẹ́lẹ̀ ní gbogbo àgbáyé o. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì mọ̀, ẹ farabalẹ̀, èmi mọ ibi tá a máa pọ̀ sí. Anífàtà àdá wòlíì onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, òun náà la máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tí wọ́n bá wa wò ó báwo ló ṣe jẹ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe rí nǹkan tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ń sọ, ó ní pé ṣe rí inú òfurufú tó wà lókè ọ̀run yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òkè ńlá, òmíì dàbí odidi ìlú, òmíì dàbí àpáta ńlá ni wọ́n ń fò kiri bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n wà ní òfurufú, tí wọ́n kàn ń fò kiri. Nínú àwọn òkè ńláńlá, àwọn àpáta ńlá, àwọn olóyìnbó ń pè ní asteroid. So nínú àwọn asteroid nìkan wá bọ̀ tó ń sá eré bọ̀ ní ayé tá a wà yìí láti forí sọ ayé. Ìṣẹ̀lẹ̀ ló ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù pé tó tírú àpáta ńlá yìí bá jálu ayé láti ọ̀run, ó máa pa ọ̀pọ̀, ó ṣeé ṣe tó bá já sáàárín ìlú, gbogbo ìlú yẹn máa parẹ́.
Ìyẹn náà ń pè ní condemn ìlú.
So irú àwọn nǹkan yẹn, tẹ́ bá lọ kàwé Ìwé Ìfihàn, Revelation chapter 8 verse 8, ó ní áńgẹ́lì kan sì wọ́ kinní kan bí òkè, ó ń jóná, ó wọ́ sínú òkun, ó ní ìdá mẹ́ta òkun sì di ẹ̀jẹ̀. Ṣé ẹ rí nǹkan tí wọ́n ń sọ? Ṣé ẹ rí àwọn àpáta yẹn? Ilé tó bá sì rìn wọnú ayé tá a wà yìí, iná ló máa máa wọlé. Iná ló máa bá wọnú ayé tá a wà yìí. Ó ní gbèsè ní áńgẹ́lì wọ́ kinní kan bí òkè tó ń jóná. Ẹni aṣọ tó bá wọnú ayé tá a wà yìí wá, iná ló máa bá wọlé. So irú nǹkan yẹn ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wo ni wọ́n rí nínú òfurufú tó ń bà wọ́n lẹ́rù pé àjálù ńlá kan fẹ́ ṣẹlẹ̀ láyé o. So ṣùgbọ́n nínú ìwádìí, a rí i pé kí àwọn èèyàn má bẹ̀rù, chance pé nǹkan yìí máa kọlu ayé ó kéré.
Pé ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀, ṣùgbọ́n ó sì máa gbẹ̀gbẹ́ ayé tá a wà yìí kọjá.
Pé yọ Fíù.
Ó máa kọjá lọ. Ó máa kọjá lọ.
Láì tí ní láì sì ní nípa kankan.
Láì ní kọlu ayé tá a wà yìí.
Ọ̀dà.
Ṣe rí àwọn kinní eré burúkú tí wọ́n ń sá ló ṣe jẹ́ pé ó léwu. Tí ẹ bá ń lọ sí bóyá UK ń sìn, aeroplane yìí máa sá bí 900 to 1,000 kilometre per hour. Ó dẹ̀ máa lo 6 hours dé UK. Bọ̀ àwọn òkè ńláńlá tá à ń sọ yìí, àwọn asteroid yìí, òmíì wà tó jẹ́ pé 500,000 kilometre per hour Òun ni wọ́n fi ń sáré.
ni wọ́n fi ń sáré. Ew.
Ẹ wo irú speed yẹn, kò gbọ́dọ̀ kọlu ayé tá a wà yìí. Ó léwu. Ìyẹn ni àwọn ènìyàn ń bẹ̀rù fún.
Wọ́n ń bẹ̀rù.
Ṣùgbọ́n ìwádìí fi hàn pé kò ní kọlu ayé tá a wà yìí. So kí wọ́n má bẹ̀rù.
Ọ̀dà. Ọ̀dà.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, gẹ́gẹ́ bí mystery impartation, ẹ ti ṣe ti January, ẹ ṣe ti February, ti March yìí, ẹ tí àwọn èèyàn ti mọ̀ yín sí pé àwọn ń lọ àwọn, kí ni nǹkan tí ẹ rò pé akáwọn èèyàn máa retí?
Ṣe rí mystery impartation ti January, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń gbọ́ wa for the first time.
Fún àkọ́kọ́ ẹ̀hẹ́n.
Mystery impartation yẹn, every second Friday of the month. Gbogbo Friday kejìkejì ló máa ń wáyé ní Oṣooṣù.
oṣù.
Gbogbo oṣù tó bá dẹ̀ ń wáyé yẹn ni a máa ń fún àwọn èèyàn ní ẹ̀bùn, which we call angelic gift, ẹ̀bùn àwọn áńgẹ́lì.
Ẹ̀bùn àwọn áńgẹ́lì.
Ti January àfáwọn èèyàn, February àfáwọn èèyàn. Two major things lọ́lọ́run dìídì rán èmi sí ayé fún. One is prosperity. Bẹ́ẹ̀ ò bá ní láárí, tá a bá jọ máa rìn fúngbà díẹ̀, ayé ẹnìyẹn máa dà. Ó máa rí tiẹ̀ ṣe nínú ayé. That is number one. Another one ní healing, ìwòsàn. Ní program ti February tó lọ yìí, àwọn tó wá síbẹ̀ náà gbọ́ testimony àwọn ènìyàn tó wá. A rí ẹni tó ní cancer tí cancer yẹn ti disappear. A rí ìkan náà ní South Africa, ó ti ní cancer. Nígbà tán pè mí pé ẹni yẹn about 80% healing láàárín a week tá à ń gbàdúrà fún, Ọlọ́run ti ń wòsàn, ó ti ń rìn, ó ti ń jẹun, gbogbo kọ́ tó ń wú, everything stopped. Ẹni tó ní arthritis ọdún 7, ó ti ní ìwòsàn, complete healing. A rí àwọn èèyàn tó yẹ pé wọn ò ní owó lọ́wọ́. Ẹ wo irú bàbá tó ṣe testimony tó ní common 5,000 wọn ò ní. Lẹ́yìn tó parí àdúrà tí ẹ gbàdúrà báyìí, gbégbèsè báyìí, ó ní instantly 2 million ló wọnú àkáǹtì bàbá yẹn wá. Gbogbo èèyàn náà fojú rí lọ́jọ́ yẹn. Àìmọye àwọn testimony kan bẹ́ẹ̀. Oṣù kẹta yìí, àwọn nǹkan tó wà, kò sáàyè story. Ó bá ń bọ̀, kò sí pé ẹ bàbá, ẹ daddy, ẹ jọ, ò sáàyè gbogbo yẹn torí nǹkan tá a fẹ́ ṣe pọ̀.
Ọ̀nà pọ̀.
Sà.
Àyèwádà.
Mo ní contract, báwo ni mo ṣe máa ríṣẹ́ gbà? Gbé wá ká ìjìnlẹ̀ Ọlọ́run wà tá a máa fún ẹ tí wọ́n ó lọ lò kí contract ẹ dẹ̀ bọ́ sí i. Ìwọ tó bá ní abandoned house, building, o ní uncompleted project, ẹ wá lọ́jọ́ yẹn. Mystery Ọlọ́run wà tá a máa fún yín lẹ́yìn àdúrà tẹ́ ẹ máa lọ lò. Ẹ̀yin tó wá jẹ́ pé idea ti inú ọpọlọ ló wà, tó jẹ́ pé ẹ tiẹ̀ tí ì rí kọ́lẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé idea yìí wà o, ẹ wá lọ́jọ́ yẹn. Ìjìnlẹ̀ Ọlọ́run wà, idea yẹn máa di owó. Idea tó wà nínú ọpọlọ ẹlòmíì, ó lè ra odidi ìlú. Ṣùgbọ́n ẹni yẹn wà níbi tó ti ń tayọ ọlọ́pọ́n kiri.
Tí wọ́n ti fi ṣeré wọ́n tẹ̀ táyọ̀ mọ́ TikTok, Facebook níwò náà, òun ní wà ń wo gbogbo àwọn tó ń ṣe script.
Ẹ wá. Ẹ wá, àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú. Nǹkan téèyàn lè ṣe tí ó di millionaire wà sà. Ẹni tó dẹ̀ ti ń make owó tó lè fi di multi-millionaire ó wà, téèyàn fi lè ní owó lọ́wọ́. Àṣírí Ọlọ́run ni. Àṣírí yẹn náà lọ́lọ́run fi hàn wá náà tá a dẹ̀ ń follow. Ọlọ́run dẹ̀ ní ókè, ẹni báyìí sọ nǹkan báyìí fún, ẹni báyìí sọ nǹkan báyìí fún, ó dẹ̀ rí wọ́n á rí tí wọ́n ṣe nínú ayé. Ìjìnlẹ̀ yìí la ní kẹ́ ẹ wá fún ní March 14, ẹ wá gbà á.
Tẹ̀tún wá gbà á.
Òun wojú Ọlọ́run fọkọ, kọ́kọ́rọ́ tá a fẹ́ fún yín wà.
Tá a bá jọ gbàdúrà lọ́dún yìí pé òòrọ̀ ọkọ̀ ò sí ń bẹ̀, lọ́dún 2025 ni mò ń sọ o.
Níwọ̀n bá ṣẹ́jú tó kù yìí.
Tó kù kí òòrùn yìí sì tó aṣọ gbẹ gidi confam. Èèyàn sákìjì pa, ó sì tó aṣọ gbẹ. So ẹ wá, àwọn òbí kan wà sí pé wọ́n ń dá tọ́ ọmọ nínú ayé. Mo nírànlọ́wọ́ tí mo fẹ́ ṣe, mi ì sọ pé mo fẹ́ fún yín lówó o.
Ẹ má retí, ẹ má àfikún rẹ̀ sí o.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fún yín ó ju owó lọ. Tẹ́yìn gan ó lọ ṣe rere níbi tẹ́ ẹ bá wà àti àwọn tó sick. Mo dẹ̀ máa ń sọ àníkẹ́ gbé èèyàn wá torí ibi tá à ń lò, àwa kọ́ la níbẹ̀. Every month tá à ń ṣe program là ń sanwó fún gbogbo nǹkan tá a fi ń ṣe program yìí. So àníkẹ́ gbé èèyàn wá, you can come and represent the person.
Ẹ lè mú fọ́tò ẹ̀ lọ́wọ́.
So orúkọ Ọlọ́run tó ń dáhùn àdúrà yóò wo aláìsàn sàn, yóò sì gbádùn. So ìyẹn náà máa ṣe máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé, torí pé kì í ṣe pé a kàn ń gbàdúrà fáwọn èèyàn nìkan. We reach out to students, to youth in the area of technology. Ó ní àwọn technology kan tá a lè kọ́ àwọn èèyàn nípa artificial intelligence tí wọ́n máa ní owó. They will make millions. Sir, kì í ṣe pé bóyá a fi ń ṣeré. I have the letters from different governments in different states. I have the one for federal government. Èmi tí mò ń sọ̀rọ̀ náà ti gbà award from different organizations from federal government. I have been to Aso Rock. Kì í ṣe pé ìwé kan la kà dé bẹ́ẹ̀ sà. Ìjìnlẹ̀ tọ́lọ́run fún wa ló gbé wa débẹ̀ o.
Ìjìnlẹ̀ ni.
Torí pé kò síbi tá a bá dé tí àmì Ọlọ́run yẹn ò ní farahàn. Ṣé òun la fi ń sọ fáwọn òbí, tẹ́ ẹ bá ní ọmọ, tẹ́yìn náà fẹ́ kọ́mọ yín ṣe nǹkan rere nínú ayé, ẹ fẹ́ kọ́mọ yín ṣe àwọn nǹkan tó wà exceptional, ẹ mú wọn wá. Ní ministry Ọlọ́run wà táwa máa fún àwọn ọmọ yín lójú ayé yín báyìí. Ẹ máa rí wọn nínú àwọn ìwé ìròyìn, ẹ máa rí àwọn ọmọ yín tí àwọn òyìnbó, àwọn èèyàn ńláńlá lágbàáyé máa wá wọn fún nǹkan rere.
tí wọ́n ń wá wọn
Àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, ó ní yóò fi wọn mọ̀ májẹ̀mú. Ìjìnlẹ̀ Ọlọ́run, nǹkan táwọn àwa ń gbàdúrà fáwọn èèyàn spiritually, physically we are still going to mentor you. So àwọn tán ti dàgbà, tó jẹ́ ọ̀dọ́, òbí ẹ̀ ló sì ń tó ẹ ṣẹlẹ̀. Ẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run tẹ láwọn ọmọ, bóyá ministry yín grow tí ó dẹ̀ grow, ẹ mú ọmọ yín wá kó wá enroll sí mentorship class tá a bá máa fún. Èmi máa ń sọ fún èèyàn, èmi ò ń fún èèyàn lọ́jọ́ pípẹ́, bóyá 3 to 6 months ó pẹ́ jù, you will make millions of naira. Bẹ́ẹ̀ ni. Àṣírí tó wà là ń sọ fún yín, orí afẹ́fẹ́ la dẹ̀ ti ń sọ. So ìjìnlẹ̀ Ọlọ́run ó wà. Ìyẹn náà la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pé ẹ máa ràn wá lọ́wọ́. Irú program tá a fẹ́ ṣe yìí, a nílò ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn. Kì í ṣe pé bóyá Ọlọ́run ò ṣe fún wa, ṣùgbọ́n ibi táwa náà ń ṣe sí pọ̀. À ń ní àwọn student tá à ń kọ́ wọn ní lecture lóríṣiríṣiríṣi, ẹ máa rí wọn lọ́nà fídíò láìpẹ́ yìí. So owó pọ̀, ó níbi táwa náà ná àwọn owó yẹn sí. Kì í ṣe pé Ọlọ́run ò ṣe é, ṣùgbọ́n a nílò ìrànlọ́wọ́ yín láti reach out the more. Kì í ṣe pé káwa Christian ká kàn máa sọ pé technology is evil. Ẹ jẹ́ ká invent nǹkan kan as a Christian tó jẹ́ pé gbogbo ayé ò mọ̀ wá wò. Bí church Redeem ṣe tóbi tó yẹn sà, tí wọ́n bá ní satellite tiwọn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Tí àwọn Elon Musk àbáwọn Amẹ́ríkà bí UK ní tán bá decide, tán bá pa pin, tán pa íńtánẹ́ẹ̀tì, church service yín online ó ti end lọ́jọ́ yẹn.
Ọ parí nù.
But àwọn nǹkan tẹ́mi ń preach fún church ni pé we can have our own technology. We don't need to depend on white people. Bẹ́ẹ̀ ni.
Ojú kan náà tá a wà.
Bí Nàìjíríà ṣe tóbi tó as a country, tí Amẹ́ríkà ò bá fẹ́ kí Tinubu bá gbogbo wa sọ̀rọ̀ mọ́, just one button, wọ́n kàn máa switch ẹ̀ off ni. Ẹ̀ kàn gbọ́ pé bàbá ya ẹ̀ tiẹ̀ ní rí wọn wò mọ́ because they control our internet, and whoever that is controlling your internet is controlling your entire world. So la ṣe ń ṣe pé àwa Christian, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ in the area of technology.
Ẹ bàbá, bí tẹ́ ẹ dé yẹn, ẹ ń sọ̀rọ̀ Christian, ṣé Christian nìkan lẹ lè train àbí àwọn?
Ṣe rí irú lẹ́tà tí Lagos State Government fún wa yẹn is for everybody. Àti Muslim o, àtọmọ babaláwo, àtọmọ aláàfáà o, àti Christian, everybody là ń train tó bá ti jẹ́ under government. But personally náà, a tún wo Bíbélì náà sọ wípé àwọn tí mo pè ní mo yàn, àwọn tí mo yàn ni mo ṣe lógo. A ti pe ọ̀pọ̀lọpọ̀, à ń ṣe ti general láti train gbogbo ọmọ, a discriminate. A tún wá wò pé okay, as a Christian too, Nínú ìjọ Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọmọ yín wá mọ̀ nípa technology.
bí inú ìjọ.
Ẹ má sọ pé technology is evil. Ọjọ́ kan, bàbá wa kan post kan, ẹ máa gbá mi lóye, mo wá comment. Ah, àwọn èèyàn máa sọ ọ̀rọ̀ burúkú sí mi.
Kí náà ló dé?
Wọ́n ní, "You and your evil technology."
Nǹkan tí bàbá yẹn dẹ̀ sọ ni tèmi fi comment. Bàbá ní pé báwo ni ìbá ṣe rí kí àwọn CNN, BBC, kí wọ́n máa gbé àwọn fíìmù àwọn, pé ẹ wo iye ọkàn tí soul tí ó win fún Jésù.
Yẹn kàn wọ́n.
Mo wá ní à, mo ní it can never work, it can never work tí mo kọ yẹn. Mo ní because it's against their policy.
Bẹ́ẹ̀ ni náà.
Mo ní but sir, ọ̀nà wà tí ẹni tó ń wò mí tó bá ní opportunity, tẹ́ bá ní contact wọn, ẹ sọ, èmi mọ nǹkan tí mo máa sọ fún wọn. Their ministry will be international and will be filled by billions of people. Nǹkan tá a mọ̀ là ń sọ, sir. Ṣe rí technology, ẹ jẹ́ káwa Christian ká embrace technology, ẹ má jẹ́ ká máa condemn ẹ. Tí technology kan wá dára, wọ́n á wá mọ proof ní church àmì 666. Èwo ni Christian ń ṣe nísìnyí? A ní mọ́tò tá à ń ṣe tí mo develop, ó wà online. You want to ride mọ́tò tí ò ní lepo, eléyìí tí ò dẹ̀ ní lo ná, àti ń ṣe lọ́wọ́lọ́gbà tí ò dẹ̀ sówó lápá tì, torí pé nínú ẹ̀ náà, ní last year, our budget for students around 35 million tá a fi reach out sáwọn students last year. Kò dẹ̀ sẹ́ni tó fún mi lówó yẹn, sir. This year now, we want to reach out the more. Àti gba lẹ́tà, ẹ lè lọ béèrè ní Ministry of Education, Lagos State, bóyá irọ́ ni mò ń pa. Budget wa fún ọdún is around 80 million. So la ṣe ń béèrè pé ẹ̀yin èèyàn, ẹ ràn wá lọ́wọ́. So tẹ bá ràn wá lọ́wọ́, kò ní jẹ́ pé a ní lè ṣe nǹkan. So gbogbo ẹni tẹ bá ràn wá lọ́wọ́ náà, tẹ bá ní ọmọ náà tó fẹ́ mọ̀ nípa technology, àbẹ́ ẹ ní ọ̀dọ́ tó jẹ́ pé bóyá ẹ̀yin lẹ tó ń fún lówó oúnjẹ, àwa ní technology tí ó máa make owó. Ohun tá a mọ̀ làwa ń sọ yẹn.
Tí ò fi ní jẹ́ pé Ọmọ 35 years ń gbowó oúnjẹ.
A ti gbé Jésù wá sí ilé yín. Bẹ́ẹ̀ ni. A ti gbé Jésù tọ̀ yín wá. Èmi ti tọ̀ yín wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fún ìgbàlà, fún ìwòsàn àti ìbùkún.
Ìyẹn á kù sí lọ́wọ́.
A dẹ̀ tún tọ̀ yín wá ní orúkọ ti technology. Ẹ imagine pé Mark Zuckerberg tó ní Facebook kó jẹ́ born again Christian. Ẹ imagine kan tẹ́ máa wò lójoojúmọ́. Ìjọ́ mi ti bá wo Facebook báyìí, ó lè jẹ́ àwọn ọmọ tó ṣe pé wọ́n ó sì dílẹ̀. Àwọn la máa kọ́kọ́ rí.
Ọmọ 12 years tí ó lòun wọ́kọ.
Àwọn la máa kọ́kọ́ jí rí.
Tí ó kó gbogbo bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan kọ̀rọ̀.
So gbogbo nǹkan yẹn, tó bá jẹ́ Christian ló ń control internet, Ẹ wo nǹkan tí a máa wò.
tí ò ní switch off.
La ṣe ń sọ fún àwọn Christian, don't condemn technology, let's embrace it, let's invest. Ẹ já invest owó wa sórí technology. March 14 this year, ẹ wá ní ìrírí ìbápàdé Ọlọ́run pẹ̀lú ìṣẹ̀lẹ̀ agbára tó tún máa ṣẹlẹ̀ ní March 14 lóyún oṣù tá a wà yìí, sà.
Ọ̀dà alákòótán, nítorí àkókò wa, ẹ a tún padà sórí ọ̀rọ̀ Yorùbá ní kékeré. Láìpẹ́ yìí la gbọ́ nípa June 12. Bàbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo sì mọ̀ pé yín náà wà láyé, bóyá rẹ̀ ìdìbò June 12 1993.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹni tó wọ́gilé, ó wá ẹ̀ṣẹ̀ wá ń kéde ní àsìkò yìí pé tó òun lòun mọ̀ọ́mọ̀ wọ́gilé o.
Ẹni tó wọ́gi lé, òun sì wà láyé bọ́, ẹni tán wọ́gi lé ti kú.
Ó ti kú.
Ó sì wá ń sọ yípo òun ló wín ìbò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Yorùbá ní ẹ pàgbà lóòrùn, ẹ wá gbórí ẹ̀ síbòjì. Wọ́n lóore wo lẹ ṣe fórí tẹ́ ẹ ti bẹ́?
Ó tú mi.
Abíọ́lá ti kú. Most of the people tán wà concerned tọ́rọ̀ yìí kàn, tán jẹ́ stakeholders nínú ọ̀rọ̀ yìí, wọ́n ti kú. So but the only thing tẹ́mi fẹ́ comment ni pé, ṣe rí, the government of Nigeria, they celebrate corruption more than success. Nígbà téèyàn sọ irú nǹkan tó ṣe ìṣẹ̀lẹ̀ pẹ́ yẹn, and you still contributing money, ẹ sì contribute owó, owó rọ̀gùnrọ̀gùn.
Gidi.
Ẹ tún contribute ẹ̀.
Àwọn Yorùbá náà tún ṣe
Nǹkan tẹ́ ń sọ fún àwọn ọ̀dọ́ ni pé tó o bá ti rí ọ̀nà lọ láti hùwà burúkú, tó o bá ti rówó, your sins Are forgiven.
are forgiven. Ó parí.
Nǹkan tó túmọ̀, tó bá jẹ́ Singapore lèèyàn ti wúrú wà báyìí, death by hanging ni. Ẹ lọ wò ó ní Malaysia, wọn ò ní fààyè gba gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, irúwà ògìrì wá ni. Kì í ṣe nǹkan tó dáa ní society wa. Kí lẹ fẹ́ sọ fọ́dọ̀? We are not building nations.
Ẹ fún Tinubu lámọ̀ràn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run fún ìgbésẹ̀ yẹn.
Ìmọ̀ràn tẹ̀mí máa fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wẹ́ wọ́n ti ṣe nǹkan tí wọ́n ṣe ná, ṣùgbọ́n ìmọ̀ràn tẹ̀mí lè fún wọn ní pé ní gbólóhùn kan náà, bàbá, ẹ sọ fún wọn kán pín Nàìjíríà.
Kí wọ́n pín.
Kí wọ́n pín Nàìjíríà.
Sí wẹ́wẹ́.
Àwọn Yorùbá láwọn ò jagun, Ìgbò ò jagun, fine. Àwọn mẹ́ta ń gbénú ilé, àwọn méjì láwọn ò ṣe mọ́ ẹ so.
Àyìn kẹta náà tẹ̀sí lòun ò ṣe mọ́, àwa là ń fa ohun tí ò ṣe.
Ìmọ̀ràn tá a lè fún Bọ́lá Ahmed Tinubu jù bẹ́ẹ̀ lọ, torí wọ́n ní tinú mi ni wọ́n ó ṣe, ṣùgbọ́n ẹja rántí inú Bíbélì o Nígbà tí ọba kan lẹ́yìn tí ẹ nígbà tí Sóló Dáfídì ti kú, Sólómọ́nì ọmọ rẹ̀ jọba.
pé
Àwọn kan wá lọ bá ọba, wọ́n ní, "À, ṣé ọba Solomon tiẹ̀ ni?" Wọ́n á lọ bá ọba yẹn nu Bíbélì, wọ́n ní, "Bàbá rẹ o, ó àjàgà báyìí ló fi lé àwọn alàgbà lórí o, pé ìwọ dẹ́lẹ̀ tiẹ̀ o." Àwọn kan wá tún lọ bá pé, ṣe rí kùmọ̀ ni bàbá rẹ fi ń na àwọn èèyàn, àkekèé ni kí ìwọ kò fi na àwọn èèyàn. Ṣe rí ìjọba yìí, kí wọ́n má fi àkekèé na àwọn èèyàn, torí pé àwọn èèyàn ti wà nírora. Ọdún wo ni ọmọ Nàìjíríà ó tiẹ̀ sọ pé Olúwa ó ṣe pé nǹkan tiẹ̀ rọrùn ní orílẹ̀-èdè?
fún wa Báyìí.
Kí ìjọba Tinubu kan fojú ibẹ̀ wòran pé kí ni mo tiẹ̀ lè ṣe, kí bàbá yìí wò pé àwọn ti dàgbà, kán kàn wo nǹkan tán lè ṣe tó lè múnú àwọn èèyàn dùn. That's just it.
Òun náà sì ni kó pin, torí lẹ́yìn ẹ̀ tó bá ti kú ò tí ó bá pin, àwọn ẹrú ikú ní òtún bọ́ bẹ̀ tí wọ́n rán kún iṣẹ́.
Advice tèmi lè fún wọn nìyẹn.
Tó.
So Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Àmín. Báwo làwọn èèyàn ṣe débi mystery impartation ní on the 14?
Mystery impartation yẹn, Ìgàndò Road, Ìkọ̀tún ló ti máa wáyé, ní College Gate bus stop. Anywhere téèyàn bá ti ń bọ̀, ẹ ṣáà locate Ìkọ̀tún. Láti Ìkọ̀tún lẹ ti máa wá wọ mọ́tò tó ń lọ sí Ìgàndò Road, College Gate bus stop, ibẹ̀ ló ti máa wáyé. Ẹ̀ ń bọ̀ láti Ìyànà Ìpájà, ẹ lè wọ mọ́tò Ìgàndò. Láti Ìgàndò, ẹ̀ tún wá wọ mọ́tò Ìkọ̀tún, torí àárín Ìkọ̀tún àti Ìgàndò Náà ló wà.
náà ló wà.
Aago 10 ni ó máa bẹ̀rẹ̀, aago 2 ọ̀sán ló máa parí. Ọjọ́ Friday ló dẹ̀ bọ́ sí, second Friday of the month. That's
Ṣe ọ̀sẹ̀ yìí jẹ́ on the 14.
Yes. So come for, so we are going to work on healing, prosperity. So if you have abandoned projects, if you have ideas, or you are looking for a husband, so those are the things that we want to work on that day. Ọlọ́run dẹ̀ máa yà yín lẹ́nu.
Àmín.
Kò ṣe jẹ́ nìyẹn. Ẹ̀bùn àwọn áńgẹ́lì tún wà o. Ó wà o. Olúwa ṣe rán wa nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu prophet and scientist Olúṣọlá Àlàbí, wòlíì torí àánú gbà. Tó títí ìgbà míì tẹ́ẹ̀tún máa bá wọn pàdé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ́ẹ̀rí yẹn, ẹ máa pè wọ́n lórí ohunkóhun tẹ́ ẹ bá kojú, tàbí ẹ̀yin náà bá fẹ́ ṣe, àbí ẹ fẹ́ kí àwọn ọmọ yín ó mọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì láì dààmú àbí láì lálàṣí, ẹ pè wọ́n. Ó sì dá mi lójú pé dáradára ló máa jẹ́. Títí ìgbà míì tẹ́ẹ̀tún máa bá wa pàdé, ó dàbọ̀.